Yìí ní sọjọ́ bí lónìí o. Bá mi ṣàmàdá gànjọ̀gànjọ̀ kó o máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan torí wọ́n ló lò ní o. Ọmọ Benson, òkú ọdún, òkú yèédún, mẹ́bàbúrò rẹ̀ Dọ̀tún ló pè mí. Ó lá ní kí ọ̀la dákun wá báńkì wá báńkì ẹ̀gbọ́n mi, ọmọ ìyá mi ni. N ó pè ọ́ bí ológun ẹrú o, n ó pè ọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà, ọmọ ìgbẹ́kọ̀ yìí. N ó pè ọ́ sówó, n ó pè ọ́ sọ́mọ, n ó pè ọ́ sáìkú tí í ṣe balẹ̀ ọ̀rọ̀ gangan. Ó yá nílé àwọn bàbá tó bí ọlọ́mọ wọn ò dóríire o. Òdú ọmọ aréyìn jájá òkun jájá jájá jájá, bẹ́yìn bá lẹ́yìn ó ní jájá mọ́ Ọ̀jájá làwọn máa pè yín bó bá dọ̀la. Òǹdó kò gbọ́dọ̀ jẹ́wé ìran bẹ́ẹ̀, wọn ò gbọ́dọ̀ jẹ gbòǹgbò ibẹ̀. Ìrèmọ̀gùn nìyí ọmọ wíṣẹ́ òwúlẹ̀ wúwo ará ìlágbẹ̀ẹ́dẹ, ọmọ àwúrí túrírọ àgbẹ̀dẹ eyín ṣùṣù lọ́nà tìrè. Ìrè ni wọ́n ti ń bọ̀ ló bá mọ́kọ́ wá. Ohun èmi náà ní bá wọn mú ṣùbọ̀ lágbẹ̀ẹ́dẹ. Èjìtọ́lá nìyí ọmọ adára bí egbin. Ilẹ̀ lùjìyà o, nílé àwọn máa tó bí ọlọ́mọ gangan, ọmọ gbangba la ṣáńtà aláwẹ̀ òbí kan pàlàbà, ọmọ Lisa, ọmọ àṣàṣo, ọmọ òdìdí ṣàbẹ̀ jẹ́jẹ́jẹ́, ọmọ olùjì tí kì í jẹfọ́ tí ń jáwé rin amẹ́rin ńlá ṣọdún amágbọ̀bọ̀lọ́jọ́ fi ṣàlejò, olómi kan aṣọ wéréke wéréke, olómi kan adùn mọ́ínmọ́ín, adùn tó dùn jù yọ lọ, ẹni àgàn tí ń wẹ̀wù àrán, ẹni tí ń gan ni orógẹ̀dẹ̀ sún jẹ́ pẹ́pẹ́pẹ́ lèwú ṣáá o, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà. Òjòjò oníṣòwò kó má nàjà kókókó lára tá ń lè kó o gbọ́ kó o tà o. O nítanáwó sáré ọmọ lágbára Ọlọ́run ọba o ní tí o ní tẹ́ o ti ṣọdún èyí náà, wàá ṣẹ́ mi nínú owó, nínú ọlá, nínú àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀ gangan. O ní mo fo, o nírò fo, o ní mo bànújẹ́, ó máa bẹ̀ ní ọbẹ̀ ní bẹ́ṣù. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní.